Yá, àṣírí ti tú o, wàlẹ́tẹ̀lẹ́, àṣírí ti tú. Àáfà Abdulrahman nílọrin ó ti jẹ́wọ́. ₦5 million ni wọ́n bá nínú àkáǹtì rẹ̀. Iṣẹ́ wo gangan ló ń ṣe? Iṣẹ́ wo gangan ló ń ṣe? Ṣiṣẹ́ jálàbí ẹ̀ gangan ló fún un ní ₦5 million ní, àbí iṣẹ́ wo gangan? Ẹ máa gbọ́ pọ̀lọpọ̀ àṣírí lálẹ́ yìí o. Ẹ máa gbọ́ pọ̀lọpọ̀ àṣírí. Ẹ wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀, ẹ wò ó dópin. ₦5 million ni wọ́n bá nínú àkáǹtì ẹ̀. Ọmọ 25 years old, kò ń sọjọ́ orí yẹn gangan ńlọ́jẹ́ tí ó pani ní ntọ́ tó ṣe wá ń kàyéfì. Arọ́ ọmọ ọdún 25 tó ń ṣiṣẹ́, tó ní jù bẹ́ẹ̀ lọ, tó ti kọ́lé ńláńlá, tó ra mọ́tò, but iṣẹ́ wo gangan ló ń ṣe? Àní àá, iṣẹ́ wo gangan ló ń ṣe? Ṣé ó níṣẹ́ kankan lọ́wọ́ ni? Ìyàwó ẹ̀ tó dẹ̀ kọ̀ sílẹ̀, ìyàwó ẹ̀ ń sọ wípé òun ní kó máa ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Òun ní kó wẹ́ nìkan tí ó máa ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, kò gbà, lóun ò lè ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Sẹ́rí ń ló fà á tí ìyàwó rẹ̀ tó fi kọ̀ sílẹ̀ pé òun ò lè bẹ́ni tí ò ṣiṣẹ́, ẹni tí ò lọ́nà, tí ò lábọ̀, tí ó dẹ̀ máa náwó, òun ò lè bá a rìn, ló jẹ́ kí ìyàwó ẹ̀ kọ̀ sílẹ̀. Ẹ̀wà rí yẹn nísìnyìí, àṣírí ẹ̀ tún gbá pọ̀lọpọ̀ àṣírí o. Àwọn ó ti ń dárúkọ, ó ti ń dárúkọ báyìí. Ó ti pe orúkọ àwọn méjì kan jáde, wọ́n sì tún mọ tẹnu náà ni. Tí bá ṣe ń sọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, àá a máa fi tó yín létí. Yóò jẹ́wọ́ gbogbo wọn pátápátá, torí sẹ́yìn tá a bá wo ohun tó fi mú un ní ₦5 million nínú àkáǹtì, ó ti ń ṣe é tipẹ́, kò ti pọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ṣẹ̀dẹ̀ rí i pé bàtà, àwọn bàtà obìnrin rẹpẹtẹ tí wọ́n bá ń nù yàrá rẹ̀, ó ti fi hàn wípé ọ̀pọ̀ ẹ̀mí ni àáfà Abdulrahman ti pa, ọ̀pọ̀ family ló ti pa lẹ́kún, tí wọ́n mọ̀ wá àwọn ọmọ yẹn dì sín, tí wọn ò lè rí wọn mọ́ láéláé, torí pé ó ti kún wọn, ó ti tà wọ́n lẹ́yọ síta. Ẹni àfi ń pariwo, ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra. Ẹ̀yin ọmọge à ń pàdé lórí íńtánẹ́ẹ̀tì, ẹni tí ẹ mọ̀ rí dáadáa, àbẹ́ni tẹ́ ẹ mọ̀ náà ti ń náwó yàǹfù yàǹfù ju sí ọwọ́ ẹ̀ lọ. Ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura. Owó, owó, owó yìí ló ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń tojú bọ̀, tí wọ́n fi ń lu páńpẹ́, tí wọ́n fi ń lùgbàdì. Ẹ jẹ́ má jẹ́ kí n tàn yín. Àwọn tó ń ṣiṣẹ́ láabi yìí, àwọn tó ń ṣiṣẹ́ láabi, kété gbogbo àfáà ló ń ṣe. Àwọn àfáà burúkú tó ń ṣe yẹn, ẹ rí wípé owó náà wọ́n fi ń ta àwọn ọmọge yẹn. Owó ká fẹ́ ra aṣọ, kó fún wọn lówó. Ká fẹ́ ra bàtà, kó fún un, fowó sápò. Oríṣiríṣi nǹkan a máa rà fún wọn, fóònù ń ló fà á. Ọmọge a máa wá máa súnmọ́rú wọn. Dẹni téèyàn ọmọ rí tí ń send 10,000, 20,000 síyàn, kó nǹkan fún kó fi ra káàdì, tí ò tí ì kówó ọkọ̀ pé kó wá. Ẹwà rí yẹn, ìyẹn ti máa wọ àwọn obìnrin lójú. Obìnrin tí rẹ̀ bá wọ̀ lójú, ikú ló fi ń ṣeré yẹn o, ikú ló fi ń ṣeré. Abrahamu ní àpáta nu yàrá, ó ní àpáta ibi ẹ ti ń ṣiṣẹ́ àpáta, ọ̀rọ̀ ayọ̀ yàrá kó tó pò kan kalẹ̀, ibẹ̀ ní ti ń kun wọ́n. Tébù wà ń bẹ, àdá wà ń bẹ, ọ̀bẹ wà ń bẹ, ike kékeré wà ń bẹ, ńlá wà ń bẹ, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀. Àwọn ake gbọrọgbọ tọlọmọdé rí ti ń ro ẹ̀jẹ̀ sí wà ń bẹ. Ẹ wà rí yẹn. Ìdí nìyẹn, ẹ jẹ́ ká ṣọ́ra gidi o, ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká ṣọ́ra gidi, ẹ jẹ́ ká ṣọ́ra gidi. Ń ló mú wa máa pariwo, ń ló mú wa máa pariwo. Tí ò ṣẹlẹ̀ ń lù lọrin, tí ò ṣẹlẹ̀ rí, láwọn nǹkan burúkú burúkú táwọn ò gbúrò rẹ̀ rí ló ń ṣẹlẹ̀ yìí o, ló ń ṣẹlẹ̀ yìí o. Ìdí dẹ̀ nìyẹn, ìdí nìyẹn wọ́n ti ń sọ ń sìn yìí, gbogbo àáfàá kó wá ṣẹ́ṣe ẹ làwọn ògo lọ́wọ́. Everybody ti ń pariwo pé àwọn àáfàá tí ò bá níṣẹ́ tí wọ́n ń ṣe kún ọ wáṣẹ́ ni wọ́n ń pariwo yẹn. Ṣe mọ̀ pé ẹrú kan ló mú ní búgba ẹrú? Ẹ wàá rí yẹn. Dẹ́ ìyàwó tó ń fẹ́ gangan ní tó jẹ́ kó wọ́n kọ́ nìyẹn, tí ò ṣiṣẹ́ tó náwó. Òun ní kó iṣẹ́ lábẹ́yìn, olóhùn ò lè ṣe àfi kó wọ́n dá dúró. Kò dẹ̀ níṣẹ́ kankan náà tó fi dá dúró yìí náà, tó dẹ̀ náwó yànfùyànfù. Ibo lowó yẹn ti ń wá? Ibo ló ti rí ₦5 million? Ó ti ń jẹ́wọ́. Ẹ wo fídíò yìí délẹ̀. Àṣírí Abrahamu ti tú, àṣírí rẹ̀ ti tú. Ìdájọ́ òdodo wọn dẹ̀ dá fún un, ẹ gbà bẹ́ẹ̀. Ah, gbogbo èèyàn ló ti dìde tí o pé ìdájọ́ òdodo ni wọ́n ń fẹ́ lórí ẹ̀. Àwọn tó ti ṣe sẹ́yìn yẹn ẹ pẹ̀lú èyí tó tún ṣe ti ń ka mọ́ yìí, kó jẹ́wọ́ gbogbo ẹ̀. Dẹ́ńbẹ̀ ọ̀nà tí a tó fi rán àwọn yẹn lọ ọ̀run làwọn ayé ń pariwo pé ọ̀nà náà ni kóun náà gbà o, kọ́dẹ̀ mọ́ pẹ́, kọ́ mọ́ jìnnà kó fi ṣèdájọ́ rẹ̀. Ìyẹn kù sọ́wọ́ ìjọba.
Ó kù sọ́wọ́ torí pé àlè mújọba lágídí pé báyìí báyìí ni àwọn náà gbé yẹ̀wò. Ọ̀rọ̀ táràlú ń fẹ́, àwọn náà gbé yẹ̀wò. Wọ́n báràlú fẹ́ tí wọ́n bá ń fẹ́. Àwọn ọlọ́pàá ṣe ribiribi. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, gbogbo ọlọ́pàá Nàìjíríà yìí tiẹ̀ ni, torí wípé iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ń ṣe. Iṣẹ́ ọlọ́pàá ìṣiṣẹ́ kékeré. Ìyẹn lọ́fà tá a fi ń dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n rìn bó ti tọ́, wọ́n rìn bó ti yẹ. Gbogbo àwọn ìwádìí tó yẹ kí wọ́n ṣe ni wọ́n ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwádìí ń lọ rẹpẹtẹ, ìwádìí ń lọ o. Kọ́mọ̀ jẹ́ wípé bí ṣe ń dárúkọ eléyìí ni ọmọ dárúkọ tọ̀hún. Gbogbo ẹni tó bá lọ́wọ́ sí pátá, pẹ̀lú ògo Ọlọ́run ní ọ̀sùn orúkọ gbogbo wọn. Ọjà àfa ńlá ni, ọjà kékeré ni, kìbá àmọ́ já àfa, gbogbo wọn pátá làṣírí wọn ó tú síta. Ẹ máa wo tí ó ṣẹlẹ̀ lórí eléyìí. Eléyìí ní ó fẹ́ jẹ́ òpin ní àdúrà tí gbogbo Ìlọrin gbà wípé kéléyìí ọjà kọ́kọ́ ó sì jópin, kí rúrẹ́ ọmọ ṣẹlẹ̀ mọ́. Ìgbà bá ti fòun jófin ìhìn, tí ẹ bá ti fi jófin, táwọn yòókù bá ti rí, tó ń kálukú bá ti rí, kó rẹ̀ ń tí èsà àfa nìkan, èsà àfa nìkan lọ́kàn mọ́jà tara wa o. Àfa nìkan kọ́ ló ń ṣiṣẹ́ láabi yìí o. Àfa nìkan kọ́ o, àfa nìkan kọ́ o. Àṣírí tàfà lọ́kàn tú. Gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣe, Ọlọ́run máa tú àṣírí wọn lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú ògo tọlọ́run ọba. Ọlọ́run ọba máa tú àṣírí wọn. Eléyìí ti tú, ó ti tú, ó sì ti gbà yí pé yes, n tóun ṣe ni. Ìbẹ́ẹ̀ náà wo fọ́nrán lóríṣiríṣi tá à ń gbé jáde. Ẹ tẹ̀lé channel yìí, ẹ gbádùn ẹ̀. Bí nǹkan bá ṣe ń lọ láàmú mú wá fún yín lẹ́sẹẹsẹ. Ẹ wo fídíò yìí kanlẹ̀, ẹ tún wo àṣírí tó jáde. Ẹ tẹ̀lé mi ká lọ.
Nínú àkáǹtì Abdulrahman, wọ́n ní wọ́n bá ₦5 million nínú àkáǹtì Abdulrahman. Blog kan ni ó gbé jáde tí wọ́n pè ní Ògo Kwara. Wọ́n ní wọ́n bá àkáǹtì, nínú àkáǹtì Abdulrahman, wọ́n bá the sum of ₦5 million. Wẹ́ṣá kò sábúrú tí wọ́n bá rí ₦5 million nínú àkáǹtì at that age, but ṣó ń ṣe legit business ló ń ṣe tó fi ní ₦5 million ní account? Kò sábúrú ń bẹ̀. At least ọmọ 25 years, ó lè ní more than ₦25 million nínú account, but what type of business ló ń ṣe tó fi ní ₦5 million nínú account? Kí ló ń tà? Kí nìkan tó ń tà? Iṣẹ́ wo ló ń ṣe tó fi ní àdúrú ₦5 million nínú account? Ibi tí problem wà nìyẹn. Tá a bá dẹ̀ wò dáadáa, bọ̀bọ̀ yìí kò ní iṣẹ́ kankan. Even òun àti ex ẹ̀ tó ti fẹ́ bọ̀bọ̀ yìí rí, ex ẹ̀ sọ pé torí nǹkan táwọn ṣe jà ní pé ó sọ wípé òun ò lè ṣiṣẹ́ lábẹ́ ẹnì kankan. Ó lóun ò lè ṣiṣẹ́ lábẹ́ ẹnì kankan. Òun ni Abdulrahman àti ex ẹ̀ ni wọ́n ṣe torí ẹ̀ jà tí wọ́n fi fẹ́ra wọn mọ́. So nígbà tó wá bá ₦5 million nínú àkáǹtì irú Abdulrahman yìí, kò ní legit business, no any business, kò ṣe business kankan, kò ṣe káràkátà. A rí pé ó ń supply nǹkan, a rí pé ó polówó ọjà kan, ó dẹ̀ ní the sum of ₦5 million nínú àkáǹtì. Ṣé jálàbí yìí náà ló fún ní ₦5 million nínú àkáǹtì? Ṣé jálàbí náà ló fún ní adúrú iye owó yẹn nínú àkáǹtì ọmọ 25 years, láì níṣẹ́, láì ní anything, kó dẹ̀ ní the sum of ₦5 million nínú àkáǹtì? Gẹ́gẹ́ bí nǹkan táwọn blog kan gbé jáde, wọ́n ní ó ti jẹ́wọ́ kó ti dárúkọ àwọn èèyàn méjì kan again, nítorí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, wàláì, àwọn ọmọ Ìlọrin a lè sùn, a lè sùn, a lè wo, torí pé ìbànújẹ́ ló jẹ́ fún wa, torí pé kí ni, ó bà wá nínú jẹ́ púpọ̀. A lè sùn, wàláì, a lè sùn, a lè wo. À ń lọ ni, à ń bọ̀, à ń lọ, à ń bọ̀, à ń lọ, à ń bọ̀ káàkiri lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n fẹ́ ṣèkìlọ̀ fẹ́yìn Ìbàdàn. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn, ẹ má gbàgbé pé ẹ̀yin náà ẹ ní tiyín lára o. Ẹ̀yin náà ní tiyín lára o. Ṣẹ́rí téèyàn bá ṣe ìbàjẹ́ nínú ìlú kan, ẹ jẹ́ kí gbogbo wa kájọ pawọ́pọ̀, kájọ bá ẹni tó ṣe ìbàjẹ́ wí. Kì í ṣe wípé ká máa fi ìbàjẹ́ tí wọ́n ṣe nínú ìlú yẹn, ká máa fi condemn gbogbo ìlú yẹn. No, má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ààrẹ ni tó ṣe ìbàjẹ́. Ok, bọ̀bọ̀ Abdulrahman yìí sìn, ó ṣe orí burúkú, ìwà tó wù nínú Ìlọrin yìí sìn, ẹ wá ń fi ìyẹn, ẹ fi ń condemn Ìlọrin, ẹ ń fi ìyẹn, Ẹ fi ń bú àwọn àfáà lọ́rin, ẹ ń fi ìyẹn ẹ fi ń yàkàyàkà àwọn àfáà lọ́rin. Rárárárárá, no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí gbogbo wa kájọ bá ẹni tó ṣaburú wí ni, torí pé ẹ̀yin Ìbàdàn náà, ẹ̀yin náà ní tiyín lára. Ṣé ti gbàgbé ni? Ọ̀dọ̀ yín kọ́ la ti rí sókà ni? Ìbàdàn, ṣèbọ́dọ̀ yín la ti rí sókà? No, mo béèrè, ibo la ti rí sókà? Ẹ̀yin Ìbàdàn, níbo la ti rí sókà? Tá bá rí ìbàjẹ́, ẹ jẹ́ kí gbogbo wa kájọ bá ìbàjẹ́ yẹn wí. Jẹ́ ká tí mo sọ ṣe yẹn, kájọ bá wí. Tá bá rí ẹni tó ṣaburú, kí gbogbo wa kájọ pawọ́pọ̀, àti Ìbàdàn àti Ògùn àti Abẹ́òkúta àti Oǹdó, ẹni tó ṣaburú yẹn, kí gbogbo wa kájọ dẹnu bò ó, kájọ bá wí. Kì í ṣe pé ká máa fi ìbàjẹ́ yẹn ká máa fi condemn gbogbo àwọn tó wà nínú ìlú yẹn. No, kò yẹ kó lọ bẹ́ẹ̀. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin náà ní tiyín lára o. Ẹ̀yin kọ́ lẹ́ni sókà ni. And then again, orí aṣọ, níbo ni wọ́n tà sí? Ṣèbí Ìbàdàn ni wọ́n tà sí. Ìbàdàn ni olórí burúkú Ramoni yìí tà sí náà. Ìbàdàn ló sọ pé òun tà sí. Yes, Ìbàdàn ló sọ pé òun tà sí. And then nísìn, ₦5 million tó sọ pé wọ́n bá nínú account Abdulrahman yìí, ó ti jẹ́ kó jẹ́ wa wípé Abdulrahman yìí ó ti ń ṣiṣẹ́ àpààyàn. No be today, ó ti ń ṣe tipẹ́tipẹ́tipẹ́, ọjọ́ tipẹ́ tó ti ń ṣiṣẹ́ àpààyàn bọ̀. Ìdọ́ǹtè Ọlọ́run fi títí aṣọ yìí, Ọlọ́run fi tú láṣìírí ni. Torí pé and then gbogbo àwọn àfọ ọ̀dọ́, gbogbo àwọn àfọ àtàjẹ́ ọ̀dọ́, àwa young àfọ báyìí, ẹ jẹ́ ká lọ wá iṣẹ́ ṣe o. Ẹ jẹ́ ká lọ wá iṣẹ́ ṣe. Mo rí àfọ ọ̀dọ́ kan náà kan wà tó jáde tó ń sọ̀rọ̀ wípé Ìsìlámù sọ pé ká má ṣògùn owó. Àwọn bàbá wa ṣe ògùn owó tí tó lórí burúkú ọmọ kékeré kan sọ. Ọmọ kékeré lọmọ yẹn, àfáà ni, àfáà ọ̀dọ́ ni. Ó ní pé Ìsìlámù sọ pé ká má ṣe ògùn owó. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo fẹ́ lè máa yọ mi lójú pé, ah, àwọn people yìí ti bà Ìlọrin jẹ́. Wọn ò bà Ìlọrin jẹ́, wọ́n fẹ́ bà Ìlọrin lórúkọ jẹ́. Nǹkan tá a jẹ́ nílọrin. Mo ń bọ̀ ná, fídíò yẹn dànù báyìí pé fídíò yẹn wà níbí. Ń bọ̀ tó lórí burúkú yẹn ń sọ látẹnu rẹ̀ jáde, ó dẹ̀ ń sọ lẹ́nu jáde wípé kò sábúrú níbi Ìsìlámù sọ pé ká má ṣe oògùn owó. Gbà tí mo wo fídíò yẹn, mo kọ́ mo fẹ́ lè máa tọ̀ sára pé irú kí lè báyìí Ọlọ́run ẹ́ bọ́lá ti rí irú àwọn ilé báyìí ẹ̀ òun ni, òun ni.
Nínú Ìsìláàmù kò sí tó mẹ́ta wá ṣòfò owó. Ẹ̀sùn. Àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Al-Abuhaji, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori. Ògùn owó ni gbogbo wọn ṣe tá a fi ń rí àǹfààní wọn jẹ lónìí. Ẹ bá balẹ̀ o, yìí kan kó sọ wọn tí kò sọ wà láyé. Ṣé ògùn owó yẹn ó.
Ṣé ń gbọ́ kí ló lè máa sọ wípé Ìsìlámù ò sọ pé ká má ṣe oògùn owó? Àwọn bàbá wa tàná yẹn, oògùn owó ni wọ́n ṣe. Ìbànújẹ́ pé kíní yìí ó jẹ́ ìdùn ọkàn fún wa. A lè sùn, àwọn atájọ́ mọ́ Ìlọrin sìn, a lè sùn. Gbogbo àwọn ògo Ìlọrin tó fi mọ́ bàbá wa president, bàbá Bambariga, gbogbo ògo Ìlọrin pátá tó fi mọ́ látòdì bàbá Bambariga, látòdì bàbá Bambariga, wọ́n lè sùn. Wàláì, a lè sùn, a lè sùn, a lè wó, tó pé kíní yìí ó bà wá nínú jẹ́. Ìwé lẹ́nu àfa, Ìsìlámù sọ pé ká má ṣe oògùn owó, àwọn bàbá wa tàná mọ́ ṣe oògùn owó látẹnu àfa. Ṣé ó wà nínú àyà Kùránì? Àyà Kùránì wo ló wà ń bẹ̀? Inú àyà Kùránì wo ló wà wípé ká ṣe oògùn owó? Inú àyà Kùránì wo ló wà? Inú àdìsí wo ló wà tó lórí burúkú ìfi sọ wípé tó fi sọ̀sọ̀kú sọ? Ẹlòmíì lè má tí mú bọ̀. Ẹ jẹ́ n tún play fún yín kẹ́ lè gbọ́ dáadáa. Mo ń bọ̀. Gbogbo irú nǹkan báyìí ni bàbá wa president Ògo Ìlọrin, ẹ jọ̀ọ́, irú àwọn àfáà yìí, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Irú àwọn àfáà báyìí gan, wọn ò yẹ láwùjọ. Wàláì, wọn ò yẹ láwùjọ. Ìjọba gan ní láti ṣiṣẹ́ lé lórí. Àwọn ìjọba wọ́n need láti lè báwo mo fẹ́ sọ kọ́ bá wa máa Kó bá máa kó gbogbo àwọn ẹni yìí, kó máa bá wa kó gbogbo wọn lẹ̀, kẹsẹ̀ wọn máa tó lẹ̀, kó kó gbogbo wọn lẹ̀ pátápátá, kó má ṣẹ́kù ẹnìkan. Èyí náà ẹ gbọ́rọ̀, ẹ tuntun gbọ́.
Nínú Ìsìlámù kò sí tó mẹ́jọ lásìkò owó. Ẹ̀sìn.
Ṣé ń gbọ́?
Àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe.
Ṣé ń gbọ́? Àwọn bàbá wa àná yẹn.
Bàbá wa Sheikh Yusuf
Ṣé ń gbọ́? Àwọn bàbá wa àná yẹn, oògùn owó ni ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe. Ó yẹ kí ìjọba pe bọ̀bọ̀ yìí, àfáà yìí, ó yẹ kí wọ́n pè é. Wàláì, ó yẹ kí wọ́n invite ẹ̀. Ó yẹ kó lọ sọ yòókù lọ́jà, kó lọ sọ yòókù lẹ́wọ̀n. Ah ah, hey.
Nínú Ìsìlámù kò sí tó ní lásìkò owó. Nínú Ìsìlámù kò sí tó mẹ́jọ lásìkò owó. Ẹ̀sìn. Àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi rí wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Al-Abuhaji, bàbá wa Sheikh.
Ṣé ń gbọ́? Wèrè, ó tún wá ń dárúkọ àwọn àfa àgbàgbàgbà, ó tún wá ń dárúkọ wọn. Ṣé kó lórí burúkú ni? But Ọlọ́run á ṣàánú wa. So gbogbo ẹ̀yìn ayé, blog Ògo Kwara òun ló gbé information yìí jáde. Wọ́n ní wọ́n bá ₦5 million, the sum of ₦5 million nínú account Abdulrahman tó pa Hafsatu Lawal. Owó tí wọ́n dẹ̀ bá nínú account yẹn, kò sábúrú ń bẹ̀. Gẹ́gẹ́ bí age ẹ̀ is 25 years, so ọmọ 25 years ní ₦5 million nínú account. Ṣùgbọ́n tọ́mọ 25 years bá ní 5 billion nínú account, irú iṣẹ́ wo ló ń ṣe? Agbọ́dọ̀ mọ̀ ọjà wo ló ń tà tó fi ní 5 million nínú account. So eléyìí ti jẹ́ kó yíwa wípé Abdulrahman ó ti ń ta part yẹn tipẹ́tipẹ́, ó ti ń ta part yẹn tipẹ́tipẹ́tipẹ́, ìdọ́ǹtè tó ti ń ta. So Ọlọ́run á ṣàánú wa. Ọlọ́run lágbára Ọlọ́run, àṣírí àwọn àṣírí pọ̀ tó sì máa tú. Wàláì, gbogbo àwọn tó ń ta fún, àwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ wà, gbogbo wọn pátá, investigation máa dé gbogbo bẹ̀, torí pé àwa ń sìn àlè sùn. Ìbànújẹ́ ló jẹ́ fún wa. A lè sùn, ìbànújẹ́ ló jẹ́ fún wa. Gbogbo ibikíbi tó bá fojú sí pátá, Ọlọ́run á tú àṣírí ẹ̀. Káwọn ìjọba kọ́ bá wa, àwọn ìjọba kí wọ́n bá wa investigate ẹ̀, kọ́ bá wa investigate ẹ̀ dáadáa. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ ẹ̀ ni, àwọn tí wọ́n jọ ń ṣe wọlé wòsùn ni, àwọn tí wọ́n jọ ń ṣe transaction, tó jọ ń ṣe transaction lórí fóònù, kọ́ bá wa kó gbogbo wọn jáde, kó má sí kíkí ká fọ Ìlọrin mọ́. Ìlọrin ò ń ṣe ìlú àbùkù. Ìlọrin ò kí ń ṣe ìlú òṣì. No. Lórí burúkú Abdulrahman yìí ló fẹ́ máa kú ẹ̀rẹ̀ yìí wa nílọrin báyìí. Àmọ́ ará Ìbàdàn máa ń sọ̀rọ̀ sí wa ńlọrin. Àmọ́ ará Ìbàdàn wọ́n máa ń sọ̀rọ̀ sí wa ńlọrin. Ẹ́ ìyẹn ará Ìbàdàn, ẹ̀yin náà ní tiyín lára. Ṣẹgbọ́ sókà ọ̀dọ̀ yín láti rí sókà. So ẹ jẹ́ kí gbogbo wa kájọ panu pọ̀, ká bá ẹni tó wùwà bàjẹ́ wí ni. Ẹ má jẹ́ ká máa fi ìyẹn condemn gbogbo ìlú. Ẹ̀hẹ́, má jẹ́ ká fi ìyẹn condemn kíni, ká fi condemn gbogbo ìlú. So information ta ni ká mú wá fún yín nìyẹn sìn. Wọ́n ní wọ́n bá ₦5 million nínú account yẹn. So eléyìí gan ń jẹ́ kó yé wa wípé no doubting, bọ̀bọ̀ yìí ó ń ta part yẹn. Ẹ má gbàgbé, ìwọ tó bá ní high blood pressure or diabetes tó ń dẹ̀ láàmú, kàn sí Yàyà Gàmbàrí o. Ìwọ tí BP bá ń dẹ̀ láàmú, BP, sórí BP tó bá ń pẹ́ jù lára, ó máa ń wú oríṣiríṣi nǹkan jáde. BP máa ń wú oríṣiríṣi nǹkan jáde. BP ló máa ń fà á kéèyàn ṣiṣẹ́ kékeré kó ti sáré rẹ̀. BP ló máa ń fà á kéèyàn máa rìn lọ́sìn, kẹsẹ̀ dédé ukù lọ́nà, àfi kó bẹ̀rẹ̀, kó tún dìde padà kó tó lè continue nìyẹn. BP ló máa ń fà á o. BP ló máa ń fà á. Tí BP bá ń pẹ́ jù lára, ó máa ń result sí stroke fáwọn ẹlòmíì. Ìwọ tí BP bá ń dà ẹ́ láàmú, àgbo wà tó confirm, tó máa cure high blood pressure pátápátá, tó dẹ̀ jẹ́ permanent cure. Yes, èmi jogún àgbo ńlé ni, àgbo lèmi ṣe, èmi dẹ̀ jogún ẹ̀ ní kẹ́lí confirm pé mo jogún àgbo ńlé. Kò ń ṣe eré mo ṣe máa ń fi wé ọ̀yìn. Yes, gbogbo iná mọ̀, àfẹn tó fẹ́ ṣàbòsí ló kù. Ìwé ilé ò kí ń ṣe ìwé ògùn, ìwé àgbo ni. Nǹkan tí àwọn bàbá wa yá àtijọ́ ń lò tó fi wà òkè dáadáa. Ẹlòmíì máa sọ pé kò sí cure fún BP. Cure wà fún high blood pressure tó confirm. Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ ṣe máa ń treat BP yẹn kó tó di pé àwọn òyìnbó dé. Ìwé pátá ni mo jogún, ìgbó tó máa cure high blood pressure pátápátá, tó cure diabetes yanyan bẹ́ńbí confirm. Àdè ti ṣe fáwọn èèyàn tí ò níye, tí wọ́n dẹ̀ lò tó dúpẹ́ fọlọ́run. Tí diabetes náà tóun náà bá ń pẹ́ jù lára, diabetes tó bá ń pẹ́ jù, Ó máa ń fa egbò àdáàjinná o. Láti ibi egbò àdáàjinná, àwọn kòkòrò àìfojúrí bíi tetanus, ó lè kó ọbẹ̀. Tó bá dẹ̀ ti kó wọ̀, àánú Ọlọ́run ló kù. Ìwọ tó bá ní high blood pressure, BP tó ń dẹ̀ láàmú àbí diabetes, tètè kàn sí Yàyà Gàmbàrí, tètè kàn sí Yàyà Gàmbàrí. Ẹ message mi lórí 090 tọ́bẹ̀ ti get mi orí WhatsApp ni wàá ti get mi o. Message mi lórí 09021975321. Ẹ orí WhatsApp ló ti lè tètè rí mi get. 090, that is my WhatsApp number, my WhatsApp number, 09021975321, 09021975321, 09021975321. Ẹ orí WhatsApp àti get mi. Àgbo tó máa cure BP pátápátá, tó sì cure diabetes. Bóyá obìnrin oní fibroid ni, kí fibroid yẹn ti yọ bí oyún oṣù 6, wàláì, tó bá lo àgbo Yàyà Gàmbàrí, ẹ wàá bí fibroid yẹn bí ọmọ. Kí fibroid yẹn kó pé bíi 10, wàláì, tó bá lo àgbo Yàyà Gàmbàrí sórí, tó bá lọ ṣe operation fibroid, á tún padà o. Tó bá lọ ṣe operation fibroid, á tún padà bọ̀. Tó bá lo àgbo Yàyà Gàmbàrí, kò tú mọ́ láyé, wàá bí bí ọmọ ni. So tètè kàn sí Yàyà Gàmbàrí. My WhatsApp number mo ti fi kalẹ̀ síbẹ̀ yẹn. Àgbo tó confirm, àgbo làwọn ń ṣe ní ìṣògùn. So and then again, kò sí nǹkan tó ń jẹ́ lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi Yàyà Gàmbàrí, mi ò agree wípé oògùn owó wà. Èmi ò agree wípé oògùn owó wà. Èmi ka oògùn owó as a scam. Scam lèmi kà sí wípé ọkọ̀ fi scam àwọn èèyàn ni. Mi ò believe pé oògùn owó wà. Mi ò believe. Tèmi, èmi lèmi sọ o, èmi mo sọ pé mi ò believe pé oògùn owó wà. Èmi gbà pé ó fi scam àwọn èèyàn ni. Irú olórí burúkú Àfáà Abdulrahman yìí sìn tó pa ọmọ ọlọ́mọ yìí, àwọn tó ń ṣoògùn ló ń ta kinní yẹn fún o. Àwọn ló máa ta kinní yẹn fún o. So ẹ ṣá, but ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin mo wá kì ní lọ. Ẹ̀yin Ìbàdàn, ẹjọ́ tó yọ lọ́hùn, eléyìí ò tó, torí pé eléyìí ò tó nǹkan tẹ́ fi máa bú ọba wa o. Eléyìí ò tó nǹkan tẹ́ fi máa bú àwọn àfa wa o. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn, torí bí bẹ́ẹ̀ ṣe ń bú wa, ó ti ń pọ̀ jù. Bí bẹ́ẹ̀ ṣe ń lálàsí wa, ó ti ń pọ̀ jù. Abdulrahman tó ṣe nǹkan yìí, ọmọ Ìlọrin ni lóòótọ́, ọmọ Ìlọrin gidi ni, yes. Ó dẹ̀ kéwú àdínà yẹn ká bá wí ni, wọ́n dẹ̀ ti ń bá wí, ó dẹ̀ máa rí àdẹ̀fẹ́ ìdájọ́ kọ̀ọ̀kan tó kọjá pé ìdájọ́ pé kó lọ yẹgi fún, kó lọ pàdánù. Ìdájọ́ kó yẹgi fún, kó lọ pàdánù, òun ìdájọ́ táwa ń fẹ́, kó lọ pàdánù ni. A fẹ́ ìdájọ́ pé kó fún ní ẹ̀wọ̀n ọdún 10 àbí ẹ̀wọ̀n ọdún 7, ẹ̀wọ̀n 20 years, rárá, a fẹ́ kí wọ́n lọ yẹgi pàdánù ni. So ẹ má torí ẹ, ẹ̀yin Ìbàdàn, Abẹ́òkúta, Oǹdó, kí ló kọ, Èkìtì, gbogbo ẹ̀yin, gbogbo state Yorùbá pátápátá, ẹ má wá torí eléyìí kẹ́ máa bú ọba wa o, kẹ́ máa sọ pé ẹ Ìlọrin kinní kan, torí gbogbo yín ẹ ti ń bú Ìlọrin, ẹ ti ń yẹ̀yẹ́ Ìlọrin, ẹ ń já rank Ìlọrin. Irọ́ wa láìkẹ́ o. No, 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 no. Ọmọ tó ṣẹ̀ ní ká bá wí, ọmọ tó ṣẹ̀ ní ká bá wí, ọmọ tó wùwà burú, ọmọ tó wùwà burú ní ká bá wí. Mo rẹ́ nìkan tó ṣe fídíò, ó ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọ bàbá ńlọrin, bàbá ọba ìlú Ìlọrin, ó ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn, ó ń sọ̀rọ̀ sáwọn àfáà wa ńlọrin. Àà, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ọba Ìlọrin kọ́ ló ṣẹ̀, àfáà kọ́ ló ṣẹ̀. Gbogbo wa láti rí ọmọ tó ṣẹ̀. Ọmọ tó ṣẹ̀ ní kí gbogbo wa ká fèsì nítorí Ọlọ́run. Gbogbo wa, ìdájọ́ òdodo dẹ̀ ní gbogbo wa dẹ̀ ń wá. Tábà ní ká máa kà á, ẹ àgbà wọn Ìlọrin mèsù jàǹbá, ẹ àgbà pé mèsù jàǹbá ni wá, ẹ Ìlọrin mèsù jàǹbá. Ṣùgbọ́n lórí eléyìí, kò sí jàǹbá kankan bẹ́ẹ̀. Eléyìí, no any jàǹbá, wọ́n máa yẹgi fún ni, ẹjọ́ kú ló máa dá fún.
Ìlọrin Mèsù jàǹbá àgbà bẹ́ẹ̀, but issue tó wà nílẹ̀ yìí, wàláì, ẹjọ́ kú ló máa dá fún bọ̀bọ̀ yìí. Ẹ máa wò tó tí wọ́n bá dájọ́ kú fún ànígbà, torí pé nítorí tiẹ̀ ń sìn, àwa la máa dúró ebú tá à ń gbà sórí. Tẹ bá rí báwọn Ìbàdàn ṣe ń bú wa, Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, bó ṣe sọ̀rọ̀ sí Ìlọrin, elédè ló máa jáṣe mọ́ nílọrin lágbára Ọlọ́run. Eléyìí ni ó jáṣe mọ́ nílọrin ní agbára Ọlọ́run. Ẹ ọlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní ẹnìkan sọ pé, kí ni wọ́n pè wọ́n ní wọ́n dárúkọ àwọn èèyàn méjì kan, but àwọn information yẹn ṣáà ti ń jáde bọ̀. Ọlọ́run á fún wa ṣe o agbára.
Ẹ kalẹ́. Mo kí gbogbo àwa òbí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa káàkiri ilẹ̀ Yorùbá pátápátá, káàkiri diaspora. Mo kí gbogbo wa lórí ọ̀rọ̀ tìlọrin tá à ń sọ yìí náà ni o, orí ọ̀rọ̀ Àáfà Abdulrahman àti Hafsat òun náà la sì wà. Mo kí wa, mo kí wa wípé a kú rọ́jú, torí gbogbo Yorùbá pátápátá ńlọ́kàn. Ká yọ tẹ̀sìn kúrò ńbẹ̀, ká yọ tẹ̀sìn kúrò ńbẹ̀, gbogbo Yorùbá pátápátá ńlọ́kàn. Kò dẹ̀ dùn mọ́ wa pẹ̀lú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀. Kì í ṣe ń tó dáa ni, kì í ṣe ń tó wojú rí, kì í dẹ̀ ṣe ń tó wo etí gbọ́ bí tí wù kọ́ mọ́. Kò wo etí gbọ́ o, kò wo etí gbọ́ rárá. Ìdí nìyẹn tí mo fi jáde, gbogbo bí nǹkan ṣe ń lọ nípa rẹ̀ tí mò ń gbé jáde. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé láti máa gba ara wa nímọ̀ràn, àwa àáfàá. Èmi yìí ṣàáfàá o, mi dẹ̀ sọmọ kéwú, ṣùgbọ́n tí ń jẹ́ kí n máa jáde látijọ́ yìí náà ni wípé a ò fẹ́ rúkèrúdò, a ò fẹ́ wàhálà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ orílẹ̀-èdè tá a wà yìí. Láàrin mùsùlùmí ni, láàrin Kìrìsìtẹ́nì, láàrin oníṣẹ̀ṣe, kí gbogbo owó gbé papọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá, kó má sí wàhálà. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ yìí sìn yìí, ẹ rí i pé ti mùsùlùmí ló dé tá a rí yìí, àti rí ti Kìrìsìtẹ́nì, àti rí ti babaláwo, ṣùgbọ́n ti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì yìí ó kọjá bẹ́ẹ̀, ti mùsùlùmí tún wá kọjá bẹ́ẹ̀ ju ti Kìrìsìtẹ́nì lọ, láwọn àṣẹ láabi tí ń tọwọ́ àwọn àáfàá kọ̀ọ̀kan láwọn alákatakítí jáde. Kọ́lọ́ má jẹ́ kí á lùgbàdì wọn, kọ́lọ́ má jẹ́ ká kó sọ́wọ́ wọn, kọ́lọ́ má jẹ́ kí ẹni tá a mọ̀ àtàwọn tá a mọ̀ kún ó kó sọ́wọ́, nítorí pé má jẹ́ ká tanra wa, kò sẹ́ni tí ò lè kó sọ́wọ́ lórí gbogbo irú wàhálà yìí. Bí a ti ń wá gbàlagbà ni wọ́n ń wá ọmọdé, bí a ṣe ń gbé ọmọdé ni wọ́n ń gbé àgbàlagbà, wọ́n ń gbé oyún ọ̀nà, wọ́n ń gbẹ́ni tó lóyún toyún toyún. Kọ́lọ́ ń kọ́ dáàbò rẹ̀ bò wá, kó fi sọ rẹ̀ sọ wá, kó wá jẹ́ wípé ibi tá a ro kàn sí, àwọn tí a ro kàn sí, àdúgbò tá a ro kàn sí pé àwọn nǹkan burúkú yìí ti ń ṣẹlẹ̀, kó wá jẹ́ pé ńlá wá ríru eléyìí gàdàgbà. Èyí tá a wá fojú rí yìí, ẹ má jẹ́ ká tanra wa, eléyìí tí ń ṣẹlẹ̀ bọ̀ ń sìn yìí kì í sọdún tọpẹ́, kì í sọdún kékeré ni. Àáfà Abdulrahman ó ti pẹ́ǹdì iṣẹ́ yìí, èmi ò mọ̀ rí o, ṣùgbọ́n gbogbo bí ọ̀rọ̀ rẹ̀ ṣe yọjú yìí, bí ẹ ṣe gbé fọ́nrán rẹ̀ jáde, bí ẹ ṣe ń ṣèwádìí lórí rẹ̀, bí ṣe ń jẹ́wọ́, ó ti fi hàn wípé léyìí ti di ògbóǹtarìgì nínú rẹ̀, ó ti di ògbóǹtarìgì, ó ti di èèyàn ńláńlá nínú iṣẹ́ láabi yẹn, ó ti dèèyàn ńláńlá. Ń lọ wá mú mi kí ẹ̀yin òbí wa náà wípé a kú rọ́jú tọmọ tí wọ́n pa, tọmọ tí ó pa pẹ̀lú àwọn yòókù náà, àwọn tí wọ́n rí bàtà wọn yìí náà, ẹ̀mí wọ́n ti lọ, wọ́n ti kúrò láyé. Ọkùnrin yóò sì máa dá bàtà obìnrin jọ nulẹ̀, bàtà tí ò jọra wọn yóò sì máa wá dáa jọ. Ẹ wo àárín yẹn. So ìdí nìyẹn tí mo fi ń rọ ẹ̀yin òbí wa wípé ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa fa, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ tá a bí, ẹ jẹ́ ká mójútó wọn, ẹ dẹ̀ jẹ́ ká mójútó wọn dáadáa látòkè délẹ̀.
Ìrìnsí wọn, ibi wọ́n ń jẹ sí, ibi wọ́n ń rìn sí, àwọn ọ̀rẹ́ wọn, àwọn tí wọ́n jọ ń ṣe papọ̀, ibi tọ́mọ wa máa ń ṣeré lọ, àwọn tọ́jọ́ rẹ̀ kí ni máa lọ ṣe lọ́hùn-ún. Ibi ayé yìí tiẹ̀ wá dé sí yìí tiẹ̀ wá ń sọ ń lù Ìlọrin gangan wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké ọ̀dọ́ wọ́n ti kó kúrò ní family house, ilé mọ̀lẹ́bí. Wọ́n ti kúrò nílé mọ̀lẹ́bí tó jẹ́ pé wọ́n jáde lọ ta, wọ́n lọ rent ilé tiwọn. Ẹlòmíì rent self contained, ẹlòmíì rent two bedroom flat, three bedroom flat, four bedroom flat, ẹlòmíì rent ilé nu ilé face me and face you, ẹlòmíì sì dálé rent tí wọ́n fence rẹ̀. Àwọn tí wàá jáde yìí kúrò lábẹ́ òbí tí wọ́n lọ gbé àdúgbò míì tàbí ìlú míì, táwọn òbí ò sì máa débẹ̀ kí wọ́n mọ tí ń lọ, kí wọ́n mọ irú tí ń tú wò ní aburú, kí wọ́n mọ irú tí ń tú wò ní re, irú àwọn ọ̀rẹ́ wo ní ń bá rìn. Ọ̀pọ̀lọpọ̀ àwa òbí àrìnrìn wípé ká mọ àwọn ọmọ wa dáadáa, ká mọ̀ ọ̀rẹ́ tí wọ́n ní, ibi tí wọ́n rìn sí, irú èèyàn táwọn ọ̀rẹ́ wọn jẹ́, irú èèyàn wo lòbí wọn, ìlú wo gangan wọn ti wá. Àrìnrìn rẹ̀ ó dẹ̀ jẹ́ tí ń fa ìdíwọ́ pátápátá, ó jẹ́ tí ń mú kí àwọn àkóbá burúkú yìí kó máa wáyé gbogbo ìgbà, kó sì máa pọ̀ sí i. Ọmọ tí bá ń gbébì kan tóbi sáyẹ̀nsì tó kó tiẹ̀ tó di pé yọ rent ilé gan, ó gbọ́dọ̀ ní tó gbọ́dọ̀ lé kúrò ní family house, ó gbọ́dọ̀ ní tó gbọ́dọ̀ lé kúrò ń bẹ́ẹ̀. Family house míì ti wó tán lóòótọ́, tó jẹ́ wípé ó lè má síbi tí wọ́n ó gbé, yóò wá jẹ́ pé ìmọ̀ sí àwọn òbí rẹ̀, wọ́n mọ ibi ilé tó ti lọ rent, wọ́n mọ landlord bẹ̀. Yóò wá dàbí ìgbà téèyàn fa ọmọ lé landlord lọ́wọ́ pé ọmọ mi ní o, ìgbó ti mọ bàbá tó ọmọ ìyá rẹ̀. Ẹni ẹsẹ̀ tí bá ń gbé tó bá tayọ sí yín, ẹ má wulẹ̀ bá a jà, ẹ kàn pè wá lórí fóònù bó ṣe tó àfihàn. Ìgbà tírù gbèsè yìí bá ti wà, tírù ìlànà yìí bá ti wà, ọmọ gan ò ní síwàwù, yóò mọrú ọ̀rẹ́ tí ó mọ kó wálé, yóò mọrú àwọn èèyàn tí ó mọ bá rìn. Kódà ládùúgbò gan, yóò mọrú àwọn èèyàn tí wọ́n mọ bá ṣe ládùúgbò. Tó yẹ má jẹ́ ká tanra wa, kò síbi téèyàn burúkú ò sí. Nínú ilé mìrẹ́ǹtì gan, face me and face you, tẹ́rù ọ̀pọ̀ ńbẹ̀ lọ rẹpẹtẹ. Oríṣiríṣi wà, oríṣiríṣi èèyàn, oríṣiríṣi ìṣesí ńlọ́wà ńbẹ̀. Tá a kàn wá ju ọmọ kalẹ̀, tọmọ lọ dálé rent tí ọmọ á ṣe tó wù ú. Ọmọ mi ọkàn máa fún obìnrin lóyún, oríṣiríṣi àwọn ọmọge ni wọ́n máa fún lóyún, ni wọ́n máa ṣẹ́ oyún nulẹ̀ yẹn. Àti àfa Abrahamu yìí kọjá bẹ́ẹ̀ o, wọ́n lọ́mọ tó ọdún 25 years, ọmọ ọdún 25. Etí ọmọ tẹ́lẹ̀ yìí ra wọlé láti kékeré yìí, ó ní agbára, ó ní agbára, ó lágbára, ó lágbára gan, kì í ṣiṣẹ́ kékeré ni. À ń gẹ́gẹ́ bíi tí àwọn èèyàn ń pariwo wípé kò lè máa ṣerú sẹ́rà bàtà tó báyìí ní sẹ́tọ́ iṣẹ́ ewu, kó tilẹ̀kùn mọ́ ní kó máa ṣerú iṣẹ́ ewu yìí, kọ́kàn rẹ̀ ó sì balẹ̀ láìsí pé ó ní àwọn èèyàn tí ń tì lẹ́yìn, láìsí pé ó láwọn èèyàn ńláńlá lẹ́yìn tí wọ́n fi lọ́kàn balẹ̀ wípé kò séwu, kò sí wàhálà, máa ṣe lọ. Iṣẹ́ yìí kọjá bẹ́ẹ̀. Láì ṣẹran alápàtà, kọ́ ẹran alápàtà èèyàn lọ́gàá, torí kó tó lè mọ̀ ọ́n kún bí wọ́n ṣe yọ apá rẹ̀, bí wọ́n ṣe yọ tàn kínní yọ tàn kejì, bí wọ́n ṣe yọ apá kínní yọ apá kejì, bí wọ́n ṣe yọ ọrùn, bí wọ́n ṣe bó awọ kúrò lára rẹ̀ tí àwọn kínní yìí ò ní bàjẹ́, tí kan ò ní bẹyọ kan jẹ́, tí kan ò ní símọ́ kan. Gbogbo ẹ̀ ló lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ ló lẹ́kọ̀ọ́ o, gbogbo ẹ̀ ló lẹ́kọ̀ọ́ tó wá fi di pé léyìí wá di alápatà èèyàn. Wọ́n sì lọ́gbọ́n tí ń dápọ̀ o. Àṣírí rẹ̀ á mọ̀ tú fún ilé ẹ̀kọ́ kan ni. Wọ́n lọ́gbọ́n tí ń dápọ̀. Tó bá ti ní iṣẹ́ lọ́wọ́ bẹ́yẹn, tó ti pa ọmọ kan lẹ̀ sínú ilé, wọ́n láwọn aládùúgbò tètè fura. Yóò lọ ra ẹran mẹ́ẹ̀, yóò wá du níta. Àbẹ́ ẹ̀gbọ́n tí ń sọ ni, yóò lọ ra ẹran mẹ́ẹ̀ òbúkọ, yóò wá du níta táwọn èèyàn ó rí wípé ó du ẹran. Ǹgbọ́n bá wá du tán, tẹ́jẹ̀ rẹ̀ ro tán, yóò wá gbé wọlé. Ìgbà tí wọ́n bá wá gbọ́ tí tàdá bá ń dún ka, torí tẹ́ bá wọnú ilé alápàtà rẹ̀ Títí ń pa èèyàn, tí ń pe ewúrẹ́ ń bẹ̀. Ewúrẹ́ ní fi ń dí àwọn aládùúgbò lójú. Tí wọ́n bá wá ń gbọ́hùn àdá kà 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 nínú ilé, táwọn aládùúgbò ń gbọ́hùn àdá, wọ́n wàá rò pé ẹran mẹ́ẹ̀tọ́ pàǹtà ni ìní yànnàná. Wọ́n rò pé òní yànnàná, yóò sì mọ yànnàná òun náà díẹ̀díẹ̀. Sẹ́mọ̀ pé ọlọ́gbọ́n ète ni, ọlọ́gbọ́n ète ni. Yóò mọ yànnàná ẹran yẹn náà, yóò mọ yànnàná èèyàn tó pa kalẹ̀, yóò mọ ṣe síra wọn ni, yóò mọ ṣe síra wọn. Tẹ́ bá wọnú ilé kótópò ń sìn báyìí, ó ní tébù tí ń gbé èèyàn kà tó bá ti pa á. Orí tébù náà ni ó ti yànnàná rẹ̀. Ẹwẹ̀jẹ̀ bó ṣe kún gbogbo orí rẹ̀. Ọlọ́bẹ tó mú dáadáa ó ní níbẹ̀ tí fi ń ṣiṣẹ́ yìí. Ọ̀làdà tó mú gidi tí fi ń ṣiṣẹ́ yẹn. Torí tá a bá wò dáadáa, èèyàn tí ó bá ṣerú iṣẹ́ burúkú yìí kò gbọ́dọ̀ lu àdá tí ò ní mú tí ó wàá pẹ́ǹdì iṣẹ́ yẹn, kò gbọ́dọ̀ lu ọ̀bẹ tí ò ní mú. Gbogbo tí ó lọ ẹ̀wòrán àwọn rọ́bà tó tò kalẹ̀, ẹ̀wọ̀ àwọn rọ́bà tí ń bẹ ń bẹ̀, ẹ̀wọ̀ àwọn nǹkan tí wọ́n rí ń bẹ̀. So ó ti mú iṣẹ́ yẹn kó máa pa àbáyàwó obìnrin lásán náà ní ń pa ni, bóyá ọkùnrin pa ọkùnrin náà mọ̀bọ̀ tó obìnrin, ó dàbí ẹni pé wọ́n kà á mọ́. Wọ́n sì ní bàtà àwọn obìnrin wọ́n bá ń bẹ̀, bàtà 12 tí àfsọ́ ńlọ́jẹ́lẹ̀ kẹtàlá níbẹ̀. Ẹ wàá rí yẹn, ẹ̀mí àwọn yẹn ti lọ, ẹ̀mí wọn ti lọ. Ẹran tó bá gbé wọlé, ìgbà táwọn aládùúgbò bá ń gbọ́ gbà kà kà nínú ilé, àwọn ò ní wulẹ̀ yá sí i. Wọ́n wí pé ẹran tó pa níta yẹn, ẹran mẹ́ẹ̀tọ́ pa níta yẹn, ìní yanjú nulẹ̀. Ẹ wo ọgbọ́n burúkú, ẹ wo ọgbọ́n burúkú. Bí ẹ bá wá jẹ́ni tó lẹ́mìí èdì gan, ẹni tó ní ẹ̀mí burúkú, kó máa kun odidi èèyàn, kó yọ orí lọ́tọ̀, kó yọ ọwọ́ lọ́tọ̀, kó yọ ẹsẹ̀ lẹ́tọ̀. Allahu Akbar. Kó jẹ́ wípé oní ọmọ bí ó ṣe yanjú rẹ̀ náà, torí wípé báwọn oníbàárà rẹ̀ bá ṣe ń fẹ́ ìní ó ṣe kun obìnrin tó bá pa yẹn tàbí ẹni tó bá pa. Bí ẹ bá ṣe ń fẹ́ sí ní òkun, torí wípé tó bá jẹ́ pé orí ẹ lẹ́ni tí máa ń ra orí, ẹgbọ́n tí ẹ lórí ti dé Ìbàdàn, pé Ìbàdàn lọ ta orí sí, yóò mọ̀ bí ó ṣe ra gé tí ò ní bọ́rùn wí, torí ẹni tí ó bá ra ọrùn. Kọ́lọ́ má jẹ́ ká ṣàgbákò, kọ́lọ́ má jẹ́ ká sírìn. Ẹ wo àárín yẹn, ẹ wo àárín yẹn. Ọkàn rẹ̀ dẹ̀ balẹ̀ níbi títí ń ṣe é, ọkàn rẹ̀ balẹ̀. Kéèyàn yọ yàrá kó tó pó bóun lọ́kọ́lé òní bọ́rẹ́ǹtì ẹ̀ ni, bá a ṣe ń gbọ́n lọ́rẹ́ǹtì ẹ̀ ni. Wọ́n ní kò gbénu ilé family house mọ́, pọ́ lọ rẹ́ǹtì ilé ń ta ni. Ilé tó wá rẹ́ǹtì ni ẹ̀rí pé ọba ṣẹ́ tó fẹ́ fi ṣe mú gidi. Iṣẹ́ tó fẹ́ ṣe yẹn, ọba mú gidi ni, torí wípé ibẹ̀ ní tí ń yànnàná rẹ̀ tí ó sì parí ẹ̀, ó sì kókè kalẹ̀, yóò gbẹ ẹ̀jẹ̀ sínú kékan, yóò dé pa òun lọ́mọ bí ṣe ń yọ lékìrí lékìrí, táwọn oníbàárà rẹ̀ ó fi wá yọjú sí i tí wọ́n fi máa kó o. So táwọn oníbàárà bá ń fẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe rò ó ní o, kọ̀ọ̀kan lè kún kalẹ̀ yánnayànna, kò lè kún kalẹ̀ yánnayànna. Yóò jẹ́ pé báwọn oníbàárà rẹ̀ bá ṣe ń fẹ́ ìní ó ṣe gé obìnrin yẹn. Ẹni tó lóun fẹ́ ta méjì méjì náà ni ó gé papọ̀, kò ní kún yánnayànna. Ẹ wà nìyẹn. Kọ́lọ́ má jẹ́ ká sí ni o, kọ́lọ́ má jẹ́ kí gbogbo wa, àtọmọ àti bàbá àtìyá àtẹ̀gbọ́n àtàbúrò, kọ́lọ́ má jẹ́ ká sí rìn, kọ́lọ́ má jẹ́ ká sí ọ̀rẹ́ yàn, kọ́lọ́ má jẹ́ ká sí èèyàn mà, kọ́lọ́ má jẹ́ ká lọ kí ẹni tí yóò le jù wá lọ, tí ó ràn wá sọ́nà àbí tí ó sọ wá dídàkudà. Tá a bá wò gbòòrò náà, rí i pé àwọn obìnrin náà wọ́n ń yà wọ́n wèrè ẹ̀, wọ́n sì wá ròyìn o. Wọ́n ní sẹ́ ráwọn àáfàá yẹn ṣe iṣẹ́ àáfàá yẹn fẹ́ pín sí mẹ́ta báyìí. Wọ́n láwọn oríṣìí méjì sì làwọn obìnrin nífẹ̀ẹ́ nínú wọn. Wọ́n láwọn àáfàá kan wà bíi ti Abrahamu yìí pé yahoo ni a sì ń ṣe yahoo yìí. Ẹ̀wọ̀n tó tún mú mọ́ ṣẹ́pọ̀ wọnú ara wọn ni. Owó wà lọ́wọ́ rẹ̀, owó wà lọ́wọ́ rẹ̀. Ìgbà tí obìnrin bá ní send káàdì ₦200 tó send 1,000, Tó lò nídìí káàdì ₦200, tó send ₦3,000 káàdì sí, sáré obìnrin ò ní balẹ̀. Ìyẹn àfọ̀n yahoo. Wọ́n tún láwọn àfọ̀n jálàbí fáwọn náà máa náwó. Wọ́n sì lóun náà tún kó jálàbí mọ́. Àfa Abrahamu yìí, wọ́n ní ń ṣe jálàbí, ó sàkó gbogbo ẹ̀ papọ̀, ń ṣe yahoo. Àwọn àfa méjèèjì tí wọ́n á dárúkọ yìí, wọ́n ní làwọn ọmọge ń tẹ̀lé ni wọ́n kẹ́yìn wọn bìbà ní tí wọ́n bá wí fún wọn ni wọ́n ń ṣe. Àwọn tó wá jà àfẹ́ ẹlẹ́ẹ̀kẹta làwọn àáfàá táwọn dúró gàbádáyà tí wọn ò sà wọn sẹ́yìí, táwọn dúró wípé àáfàá lásán làwọn. Wọn láwọn ọmọge ọ̀wá láìkìrú àwọn yẹn, torí pé àwọn yẹn ò ní lè náwó yànfùyànfù. Ọ̀nà tó wọ́n ń gbà wọlé fún wọn ó tínrín, ọ̀nà tó wọ́n ń gbà wọlé tínrín. Ẹ dẹ̀ rí i pé yahoo yahoo táwọn wí náà, ìgbà kan ni wọ́n ń rí òyìnbó gbá. Àwọn àáfàá tí wọ́n bá wọn ṣiṣẹ́ náà nìyẹn. Ìgbà kan náà ń róyìnbó gbá. Ìgbà táwọn òyìnbó ti já, táwọn òyìnbó tí wọ́n ń mú wọn lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ń gba gbogbo nǹkan ọwọ́ wọn, tí wọ́n ń tì wọ́n mọ́lé, tọ́pọ̀lọpọ̀ tí rówó yẹn mọ́ ni wọ́n ti yí sí. Wọ́n ní oògùn owó, wọ́n ní oògùn owó, wọ́n tún yí sí. Níbi oògùn owó yìí náà wọ́n ti ń lo àwọn ọmọge ńlòkulò. Ọmọge mi ẹ bá àwọn Facebook, wọ́n tó ọkàn páàkì ní tí ò ní mọ̀ pé kámẹ́rà mú òun. Wọ́n kàn jọmọge jùlẹ̀, wọ́n kàn jùlẹ̀ láti inú ọkọ̀ ni ọkọ̀ tẹ̀nà máa lọ nìyẹn. Ìgbà wọn bá lọ wo ẹni tí wọ́n jùlẹ̀, ó ti kú. Bí kí wọ́n ti gé ọyàn, kí wọ́n ti fá ojú òbò rẹ̀, kí wọ́n ti gé gbogbo ẹ̀ yánnayànna, kí wọ́n ti yọ nǹkan tí a fẹ́ lò lára rẹ̀, gbunduku rẹ̀ wọ́n jùlẹ̀. Ẹ wo àwọn ìwà yìí, àwọn ọmọge yóò sì dẹ̀yìn lẹ́yìn wọn. Wọn ò dẹ̀yìn, àwọn gangan olójú kòkòrò lọ́pọ̀ jù. Wọn ò fẹ́ sùúrù lérè, wọn ò fẹ́ sùúrù lérè. Jẹ́ ká sọ tọ̀rọ̀ bí òtọ̀rọ̀ wà o. Ọkùnrin tí bá ń lé wọn tí ò lówó lọ́wọ́, wọn ò gba tiẹ̀. Kìí ṣe pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n wọn ò ní fìfẹ́ hàn án. Ẹni tó lówó lọ́wọ́ tí wọ́n nídìí 1,000, tó fún wọn 1,000 àbí 1,500, tó pé gbogbo ìgbà tí wọ́n bá ti débẹ̀, ọkàn wọn balẹ̀ ipa wọn ò gbowó lọ́wọ́ rẹ̀. Wọ́n sọ fún o, wọn ò sọ fún o, ọmọ tẹ́lẹ̀ pé ń bọ̀ ọkọ̀ mọ́ o. Tó bá ti dọ́dọ̀ lọ́mọ̀ pé bóun bá béèrè 10,000, bí ó bá rí 10,000 fóun, yóò tiẹ̀ fóun ni òun jẹ́rìí rẹ̀. Ibi táwọn mi ọmọge mi ò tún máa sọ pé, "Ah, mo jẹ́rìí, mo jẹ́rìí àfa àfọ́sì yìí tí ń jẹ́ ìrántí orúkọ rẹ̀ mọ́." Wọ́n láwọn jẹ́rìí rẹ̀. Bóun bá ti dọ́dọ̀ rẹ̀, ọwọ́ kan ní ó fún, òótọ́ sì ní ó fún, òótọ́ ní ó fún. Tó tún lọ́jọ́ kejì, tó tún béèrè 5,000, àfa Brahman tó tún di ó béèrè 5,000 lọ́jọ́ kejì, yóò tún fún un. Tó tún lọ́jọ́ kẹta pé jẹ́ tún dán wò, fún mi 15,000, yóò tún fún un. Gẹ́ẹ̀yàn wà lérò wípé bóyá òun náà sóògùn kan bì kan ni tó máa fẹ́ gbólówó lọ́wọ́ ọkùnrin kó wọ́n máa rí gbà, yóò rò pé oògùn oní ń ṣiṣẹ́, tàbí pé ìfẹ́ òun ló ní débẹ̀ tí fi ń fóun lówó gbogbo gbà. Ẹ wàá rí yẹn, òun ò dẹ̀ ní mọ̀ pé ọ̀nà tí àáfàá Abdulrahman ń gbà rówó ó yàtọ̀ sí tàwọn àáfàá yòókù. Àwọn àáfàá míì náà ń ṣe jálàbí tí wọn ò múmukúmu mọ́. Ṣé bẹ́ẹ̀ ni tí ó gbéṣẹ́ fún wọn, ṣe bí wọ́n yọ owó iṣẹ́ náà ni. Iṣẹ́ ṣe ń gbà míì gan tó yẹ pé gbà wọn bá fi parí iṣẹ́, kó kú sí dèdè iye owó tí wọ́n gbà gan tí ò tún ní sèrè ń bẹ̀. Ó ṣeé ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tó tún fi ti à ń pààyàn, à ń gbèyàn yìí kò lè ṣọ́ọ̀tì ẹran tí wọ́n gbọ́dọ̀ polówó. Àwọn tí ó sì ra èrò pé wọ́n jẹ́ lówó, káṣàǹkarì ní wọ́n fẹ́ jẹ́, torí wọ́n mọ̀ pé ẹni tó fẹ́ rà á, ẹni tó lọ gbéyàn wá tó pa á, wọn ò gbọ́dọ̀ láfira owó, wọn gbọ́dọ̀ yá, wọn ò gbọ́dọ̀ jáyàn. Tó bá ní 10,000 ní, ẹni tí ó rajà ò gbọ́dọ̀ ná ọmọrú tóun rà. Àwọn ò gbọ́dọ̀ yọwọ́ ẹ̀pẹ́ débi pé nìkejì ọwọ́ àgbà bẹ́ẹ̀ nìkẹta pé kílẹ̀ ń yọwọ́. So irú iṣẹ́ báyẹn kò gbọ́dọ̀ jẹ́sẹ́ tí ó falẹ̀. Yóò fẹ́ jẹ́ wípé ìtí bá ń wù lẹ́mìí láti gbà ní ọmọ gbà lọ́wọ́ àwọn oníbàárà rẹ̀. Ìdẹ̀ ṣeéṣe o, ìṣeéṣe kó jẹ́ wípé òun nìkan làwọn oníbàárà yẹn ní.
Tí wọ́n mọ̀ wípé táwọn ọba ti rà á lọ́dọ̀ rẹ̀, kò síbòmíì mọ́ táwọn ó ti rà á. Sọ́sẹ́ polówó ni kéèyàn kò fẹ́ ra orí èèyàn, sọ́sẹ́ wá lọ́jà ni, sọ́sẹ́ béèrè lọ́wọ́ èèyàn ládùúgbò wípé orí èèyàn lòún fẹ́ ra òun wá. So ẹni tí wọ́n ń ṣiṣẹ́ láàbí tẹ́ ti mọ́ra wọn, tẹ́ ti jọ dòwò pọ̀, wọn ò ní dààmú rẹ̀. Ní tí bá ti ń fẹ́ ń gẹ́lẹ́ wọn ó fún un, wọn ó ṣòwò tí wọ́n ṣe kó pò mẹ́ẹ̀. Níbi à ń pẹ́ jù lórí mi lèsìkèsì tí báyàn. Ẹ wàá rí yẹn, ibi èèyàn bá ti ń ṣòwò tí ń pẹ́, ibẹ̀ létí mi ó ti gbọ́. So owó tí ó wà lọ́wọ́ àfa Abdulrahman yìí, ẹ lè fi wé àwọn àfa tí ń ṣe jálàbí, tí ń ṣe lọ́nà Ọlọ́run, tí a fi ń gbé àwọn mùsùlùmí gba ẹlẹ́sìn yòókù kalẹ̀. Ẹ lè fi wéra wọn rárá, torí ẹ yọ owó yìí ń dáadáa. Ẹ̀fọ́rí ń dààmú mi o, ẹ bá ń ṣògùn ẹ̀fọ́rí o, inú rírun ni o, ẹ bá ń ṣògùn rírun o, ọ̀dà 20,000 lágbà, 10,000 mo ní àfa. Wọ́n yọwó yọwó, ìṣeéṣe kún ọ parí ẹ̀ gan tán, sọ pé 8,000 níbẹ̀ lọ́wọ́ mi àfa ṣe mo nínú àfọ̀ọ́sá ní lóògùn ẹ̀fọ́rí gbà tẹ́fọ́rí òmu yóò gbé fún bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ó dìbò mi. Ìṣeéṣe kọ́ kún ọmọ ṣọ́ọ̀tì lórí iṣẹ́ mi. Àfa Abdulrahman ò lè ṣọ́ọ̀tì, kò lè ṣọ́ọ̀tì rárá. Ẹni tó lè gbé tó lè gbé ọmọ ọlọ́mọ yóò ta orí lọ́tọ̀, ìtàn lọ́tọ̀, gbogbo ẹ̀ lọ́tọ̀, ẹ̀mọye títí ẹ̀mọye títí tí ó gbà ní 5 million wọ́n ní wọ́n bá nú àkáǹtì rẹ̀. 5 million, mílíọ̀nù 5 ni wọ́n ní wọ́n bá nú àkáǹtì rẹ̀. Kódà èmi tó ń gbà wọ́n ọlọ́pàá yànjú wípé kí wọ́n ó fún un lọ́, kí wọ́n ó tẹ̀nu dáadáa. Ìṣeéṣe kọ́lá kọjá pàkáǹtì méjì mẹ́ta nílò. Kò sọ́dọ̀ kan tí ń lo àkáǹtì ẹyọ kan, kò sí ọ̀dọ́ kankan tí ó wí pé báńkì àkáǹtì ẹyọ kan lòún ní, torí wàhálà táwọn báǹkì máa fojú wá rí, fìtínà tá a máa rí gbà míì tá a bá fẹ́ gba owó tí nẹ́tíwọ́ọ̀kì ò ní sí báǹkì kan, fìtínà tá a máa rí gbà míì tá pé owó wà, àwọ̀ ẹ̀ nẹ́tíwọ́ọ̀kì wà kò ní sówó nu ATM. Ọ̀pọ̀lọpọ̀ èsì fẹ́ tọ̀nù báǹkì wọn ní wasting of time ni. So yìí ṣe é ṣe kákàǹtì rẹ̀ tó méjì sí mẹ́ta. Èyí tí wọ́n rí yẹn kan má lérò pé ẹyọ kan yẹn ni, kí wọ́n má lérò pé ẹyọ kan yẹn làkáǹtì yẹn o. Ó lójú kò tiẹ̀ sọ́dọ̀ ọ̀dọ́kùnrin kankan tí ó pọ̀ ní àkáǹtì kan lòún níbi tí báǹkì ń fojú wa ní láwọn wàhálà míì títí nẹ́tíwọ̀kì bá gbé dé. Lẹ́lòmíì fi ń gba báǹkì àkáǹtì mẹ́rin márùn-ún, bọ́kàn ọ̀bá ṣiṣẹ́, ọ̀kan ó ṣiṣẹ́, kí wọ́n tẹ̀nu dáadáa, yóò tún sọ àkáǹtì míì. Wọ́n sì ní tí ń jẹ́wọ́, wọ́n ní tí ń jẹ́wọ́ wọn ló ti dárúkọ àwọn méjì kan. Kọ́lọ̀ nǹkan wa la Ìlọrin ní ọlọ́mọdé Ìlọrin ó tú o, ọlọ́mọdé kí Ìlọrin ó tú, torí gbà mí ń bẹ a mọ̀ lérò wípé ìlú wa mọ́ o, ìlú wa mọ́ o, kó nínú ọmọ nú ni, kó níkùn ọmọkùn. Ní ìsìn wọn bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀ tí ń ka àwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀, tí ń kà wọ́n, tí ń kà wọ́n. Iṣẹ́ tó wà nílẹ̀ yìí ṣe èèyàn 10, kì í ṣiṣẹ́ nìkan, wọ́n pọ̀ ń díẹ̀. Kéèyàn alápàtà wá pa màálù kalẹ̀, kó wá lẹ́nìkan ní ra gbogbo màálù lójoojúmọ́, just like that. Kéèyàn pa odidi màálù kálápàtà ọ̀pọ̀ odidi màálù kalẹ̀, kó wá kún, kó wá ní pé odidi ẹnìkan lòún retí tí ó wá ra orí, tí ó ra ẹsẹ̀ méjèèjì, tí ó ra ọwọ́ méjèèjì, tí ó ra nǹkan nú, tí ó ra bọ́ọ̀dì, tí ó ra bọ́hà, tí ó ra gbogbo ẹ̀, tí ó rà fún, tí ó rẹ̀dọ̀. Oríṣiríṣi èèyàn ìní ó wá láti wá ra ẹran láti lò ó fún tí wọ́n bá fẹ́ lò ó fún. So àwọn tí ó wà ń di rè ọ́ pọ̀. Èyí ò sì gbọ́dọ̀ máa ṣerú iṣẹ́ báyẹn gẹ́gẹ́ bá àfáà kan ṣe ń pariwo wípé à kò lè máa ṣerú iṣẹ́ yìí lóun nìkan, ó gbọ́dọ̀ dá àwọn bàbá àṣàlẹ̀, pé bàbá àṣàlẹ̀ gbọ́dọ̀ wà, àwọn kan ní ó fi lọ́kàn balẹ̀ pé kò séwu. Gbọ́nsọ̀hún kò séwu, kò séwu. Iṣẹ́ yẹn kọjá bẹ́ẹ̀, ó ju sí àpáta màálù lọ, àpáta èèyàn nù, àpáta odidi èèyàn. Ha! Àfa Abrahamu dájú, àfa Abrahamu dájú, ó dájú, ó dẹ̀ ti pẹ́nu sẹ́yẹn, ìṣesí ẹ̀ ti fi hàn, àwọn bàtà tí wọ́n bá nulẹ̀ rẹ̀ ti fi hàn, owó tí ń bẹ lákàntì rẹ̀ wọ́n ló ti fi hàn pé tí ń ṣiṣẹ́ yìí ti pẹ́, ₦5 million. A tún wá ń gbọ́ o, à ń gbọ́ o, wọ́n ló dàbí ẹni pé tó gbé ẹjọ́ rẹ̀ la Àbújá, Kí ló fà á? Ṣé wọn ò ní ṣe é lọrin ni? Àárín yẹn àti ìrí kílíálè bí bá sì ṣe ń lọ nítorí wàá bò wá gbọ́. Bí nǹkan bá ṣe ń lọ lórí rẹ̀, ìmọ̀ yọ wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìní jẹ́ kí tí yín ó di mi ní jẹ́ kí tí yín ó di rárá o. Èmi ó mọ ṣe wàhálà yẹn láti máa gbé information yẹn wá fún yín ni. Ẹ dá mi dáa. Wọ́n ló dàbí ẹni pé wọ́n ti tún gbé ẹjọ́ yẹn la Àbújá. Ìtẹ́mi wá ń rò yìí ṣeé ṣe ìṣeé ṣe kọ́ mọ̀ jẹ́ pé n ti ń ka àwọn èèyàn ní tí mo sọ ti yé yín. Mẹ́wàá ṣẹlẹ̀ lórí eléyìí, torí gbogbo ìlú wà lẹ́yìn ẹjọ́ yìí ní digbí. Gbogbo ìlú wà lẹ́yìn ẹjọ́ yìí digbí pé àwọn fẹ́ ríbi tó fẹ́ ṣubú sí. Kódà n tó ń wọ àwọn èèyàn, wọn ti sọ jáde pé báwọn ṣe fẹ́ kún ọ dájọ́ ní ọ̀nà tó fi rán àwọn ọmọ yẹn, tó fi ọ ẹni tí ó tú àṣírí rẹ̀ yìí, àfsọ yìí, ọ̀nà tó fi rán lọ ọ̀run yẹn làwọn fẹ́ kọ́ gbà lọ. Ṣe pé yìí ń kù sọ́wọ́ ìjọba, ọwọ́ ìjọba ni ìyẹn wà. Ṣùgbọ́n tó ń wo àwọn èèyàn lẹ́mìí ni wọ́n ń sọ yẹn, pàápàá jùlọ àwọn mùsùlùmí. Wọ́n ń pariwo wípé àkélé yìí ọjà kọ̀ọ̀kọ́ kó sì jẹ́gbẹ̀yìn. Tírù rẹ̀ bá ń ṣẹlẹ̀ tí ó bá sí ìjìyà tó lágbára, tó lóòrìn, ìjìyà tó rinlẹ̀, tó jẹ́ wípé àwọn tí bá ń ṣe tàbí ẹni tó fẹ́ ṣe tàbí ẹni tó ti ṣe rí, tó bá fetí gbọ́rù ìjìyà yẹn, tó náà fojú rí pé ha, bí wọ́n bá lẹ́mìí ara ẹ̀ lò, tí èsì ẹni tí Sátánì ó lò kan lẹ̀ pátápátá, yóò jáwọ́ ńbẹ̀ pátápátá ni, yóò jáwọ́ ńbẹ̀ pátápátá. Èyí ńlá wá ń retí o, èyí ńlá ń retí. Àwọn tí wọ́n ló ti ń kà jáde yẹn, afẹ́wà bá ṣe rí orúkọ wọn, a máa gbé wá fún ilé ọ̀kọ̀ọ̀kan, a máa gbé wá. Ṣé àáfàá ni wọ́n ni àbí wọ́n ń ṣàfáà? Ṣé àáfàá ni wọ́n ni àbí wọn kì í ṣe àáfàá? Ẹ dákun, ẹ má bínú, ẹ iná yẹn lọ lọ, iná fóònù lẹ fi ń rí mẹ́rin pé fíìmù yẹn dáàkì díẹ̀ bí wọ́n ṣe ń ṣe wá nù. Iná yẹn wọ́n ti mú lọ tipẹ́ o, wọ́n kà tó mú wa lálẹ́ iná tó ti mú lọ padà, iṣẹ́ ti kun tó mú wa padà. Ìjà máa bẹ́tò lọ, kò dé tó wá dúró, kò dá ètè dúró, ẹnu là fi ń sọ̀rọ̀, etí là fi ń gbọ́, kò dé tó dúró. So ìdí nìyẹn, tá a bá wá wò dáadáa, á rí wípé mẹ́wàá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí o, mẹ́wàá yóò ṣẹlẹ̀. Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ báràlú ṣe ń fẹ́ níjọba ọ̀dájọ́ yẹn, àwọn tí ó bá Abdulrahman lọ pọ̀. Tó bá jẹ́ wípé bílùú ṣe ń fẹ́ tìlú ń pariwo wípé èèyàn gbọ́dọ̀ ṣerú eléyìí kó mú jẹ gbé, èèyàn gbọ́dọ̀ ṣerú eléyìí ká wá sọ wípé ẹ̀wọ̀n lọ́kàn, èèyàn gbọ́dọ̀ ṣerú eléyìí ká wá sọ wípé wọ́n fún lẹ́wọ̀n ọdún 10, tó bá lẹ́wọ̀n ọdún 10 tán yóò wá jáde, àbí kí wọ́n fún lẹ́wọ̀n gbére kíjọba kan padà wá dé kí wọ́n yọ ọ́ kó tó rí ń gbòòrò. Àwọn èèyàn ò fẹ́ bí wọ́n ṣe ń sọ, pàápàá jùlọ àwọn àfáà. Wọ́n ló ti bà wọ́n lórúkọ jẹ́ pátápátá, wọ́n ló ti bà orúkọ iṣẹ́ àfáà yẹn jẹ́, àti ẹ̀gbọ́dọ̀ pọ̀ bàjẹ́, àgbọ̀dọ̀ pọ̀ bàjẹ́, ara rẹ̀ ló bàjẹ́, ara rẹ̀ ló bàjẹ́. Gbogbo àfáà kọ́ ni ọ̀dà, gbogbo àwọn tó ń ṣe jálàbí kọ́ ni ọ̀dà. Ìdí nìyẹn o tó ń kálukú fi ń pariwo, tí wọ́n fi ń ké wípé àwọn ń bẹ ìjọba, àwọn ń rọ ìjọba kí wọ́n ṣe ìdájọ́ rẹ̀ ní open one tí gbogbo àgbáyé ò rí ti ń ṣẹlẹ̀. Wọ́n lọ́nà tó gbà rán wọn, tó gbà rán àfsọ́ ọlọ́run yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn fẹ́ kọ́ gbà kóńgó fi bọ́ sọ́run. Ṣe rí pé kìí ṣe kékeré nísìnyí tó bá wá tẹnu bọ, wọn ló ti ka èèyàn méjì báyìí o, wọn ló ti ka èèyàn méjì o, á sì máa sọ fún yín o, wọn ló ti ka èèyàn méjì. Tá a bá wá lérò wípé àwọn èèyàn tó wà ń jìnnàjìnnà ní ọmọ kà tí bá ń káyàn létílé, tí ń káyàn nùlú, hey, ṣé wàhálà ò tún ní dé? Sí wàhálà ò ní dé? Tẹ́ńtà wa ń rọ àwọn ìjọba fún táwọn èèyàn ń pariwo ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá kà, kí wọ́n ṣe ìwádìí fíní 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 látòkè délẹ̀, kí wọ́n gbé yẹ̀wò, kí wọ́n tú yẹ́bẹ́yẹ́bẹ́ láti rí àrídájú wípé bóyá ń parọ́ mẹ́nìyẹn ni, bóyá òótọ́ dájú sáká ẹnìyẹn náà lọ́wọ́ sí i.
Ní táwọn aráàlú ń bẹ̀jọba fún yẹn pé bí àwọn àpẹ ajẹ́rìí ìjọ ajẹ́rìí iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ ribiribi tí wọ́n ti ń ṣe bọ̀, kò sẹ́ni tó fẹ́ sọ pé tí òun di ojú òun fòun ò rí. Ọlọ́pàá wa ń gbìyànjú, àwọn ọlọ́pàá ń gbìyànjú, wọ́n ń ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Gbogbo ọ̀nà tí wọ́n ń rìn lórí ẹjọ́ yìí, ó clear, ó clear. Justice làwọn gan, ìrìn justice ni wọ́n rìn. Ọlọ́run dẹ̀ fún wọn ṣe látòkè délẹ̀, yọ gbà fún wọn, kò ní ba ẹjọ́ náà jẹ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn aráàlú ń pariwo. Bí nǹkan bá ṣe wá ń lọ, bí nǹkan bá ṣe ń lọ, á mọ̀ wá, á mọ̀ sọ fúnra wa, á mọ̀ sọ fúnra wa. Ó ti dá eléyìí lé ọ̀dà tán o. Àdúrà táwọn yẹn dẹ́ ń gbà ní pé kó má bọ̀ ń bẹ̀, kó má bọ̀ ń bi eléyìí, kó má bọ̀ ń bẹ̀, kó má bọ̀ ń bẹ̀ rárá. Àwa ń rọ gbogbo òbí, gbogbo àwa àfáà tá à ń kọ́ àwọn ọmọ ń kéwú, gbogbo àwọn tó ní skul tẹ́ ń kọ́ àwọn ọmọ tira rẹpẹtẹ, gbogbo àwọn ibi tó jẹ́ ibi táwọn ọmọ kéékèèké ń darí jọ sí tàbí táwọn èèyàn ń darí jọ sí, ẹ dákun, ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura dáadáa. Ìdánilẹ́kọ̀ọ́ tó péye fáwọn ọmọ wa, ká máa wò wípé wọ́n kéré, ká máa bá wọn sọ̀rọ̀ wípé tá a bá ránṣẹ́ tàbí tí ó bá ń lọlé tàbí tẹ̀ ń bọ̀ láti ilé kéwú tàbí léèwé tàbí ẹ̀ ń lọ léèwé tàbí rán yín ṣẹ́ tàbí ẹ̀ ń ṣeré káàkiri, téèyàn bá pè yín tẹ́ mọ̀ rí, ẹ má dáhùn o. Téèyàn bá pè yín, pàápàá jùlọ lọ́wọ́ inú igbó, pàápàá jùlọ lọ́wọ́ kọ́nà lé, pàápàá jùlọ lọ́wọ́ alẹ́ lẹ́ni tó mọ̀ rí, ẹ jìnnà o. Ká sì má rìn ru, ká má rìn òru, ká má rìn òru, ká sì má rìn ibi tí yóò dá páro, ìsọ̀sán, ìsàárọ̀, ìṣèrọ̀lẹ́, ìṣòru, ká má dárìn ibi tó dá páro o. Torí pé àwọn tí ń fọgbọ́n tàyàn yìí, tí wọ́n bá rèèyàn tán wọlé, oríṣiríṣi ọgbọ́n wọ́n máa lò, oríṣiríṣi ọgbọ́n òní wọ́n máa lò. Àwọn ọmọ wa tó dẹ̀ jóbìnrin, kẹnu ọ ká wọn, kẹnu ọ ká wọn, kóbi gangan bá wọn sọ̀rọ̀, káwọn òbí ó pè wọ́n jókòó lẹ. Gbogbo ọmọ téèyàn bá bí, bọ́sẹ̀ kan láàrin ọ̀sẹ̀, bọ́sẹ̀ méjì láàrin ọ̀sẹ̀, ń ló fi dáa kí òbí pẹ̀lú àwọn ọmọ rẹ̀ wọ́n jọ jókòó, wọ́n gbára wọn mọ̀ràn ọ̀nà táwọn àwọn iṣẹ́ láabi yìí tí wọ́n lè gbà yọ sáwọn ọmọ. Òbí ó ti kọ́ wọn kí ni èsì yín tẹ́ fẹ́ níbẹ̀, kí ni tọkàntẹ́ yìí ó ṣe, bóyá kí wọ́n họ ni, bóyá kí wọ́n pariwo ni. Òbí ó ti máa la gbòòrò nǹkan yé wọn. Má bẹ̀rù pariwo. Ìgbọ́ bá ti pariwo, ẹni tó ṣiṣẹ́ láabi ọ̀họ́ tàbí kó ń gangan ọ̀họ́ fúnra ẹ̀. Ẹ wà níyẹn, iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa o. Ọlọ́run kò fi sọ rẹ̀ sọ wa. Bí bá ṣe ń lọ sí àníṣọ́tàn o, àmọ́ sọ́kùnrin àmọ́ fi tó yín létí, àníjẹ́ tí yín ó di.